Ṣe jẹ́. Wọn lóbìnrin kan ó rí ọkùnrin kan tó wù, ó sì wá sọ fáwọn òbí rẹ̀, wọ́n láwọn fẹ́. Kí ni kó ṣe? Yóò ṣe sùúrù pẹ̀lú àwọn òbí rẹ̀ ni, yóò gbọ́ lẹ́nu wọn kí ló dé tẹ̀ fífẹ́, torí kọ́ mọ́ lọ jẹ́ pẹ́ lómi tí wọ́n bá tún mú wá, òun náà tún ní irun tẹ́ rí lára eléyìí tẹ́ fífẹ́. Tó bá ṣe ṣe ẹ bá ń gbé eléyìí wọlé. Àwọn òbí rẹ̀ wá sọ pé súnà ti ṣe ni, èmi ò lè mọ̀ ń bí díà o, ń lè mọ̀ ń bí díà o. Adaka máa wo bọ́ọ̀lù lọ́kọ bó ní lọ́kọ, wàhálà ó lọ́kọ dáadáa, ó lọ́kọ dáadáa. Tó bá ti pọ́n wọn lédèbì kan tí wọ́n bá gbọ́, ó lọ bá àwọn olùmẹ̀sìn Islam tó bá wà láwùjọ yín. Tó bá bá wọn sọ̀rọ̀ tí wọ́n bá tún gbọ́, ọ̀kan nù àwọn olùmẹ̀sìn Islam lè fi ọ lọ́kọ. Tọ́kan nù fámìlì rẹ̀ ó bá ti gbà láti fi ọ lọ́kọ. Sáà máa wò ràn ní tí ó fi máa ṣe zina torí ọdẹ orí tí ń bá bàbá rẹ̀ jà, onítorí pé ọmọ ń ṣe súnà ò ní fi lọ́kọ. Ẹ gbọ́rọ̀, ẹ gbọ́rọ̀, ṣé kọ́ ọmọ náà yọ lódo ẹni tí wọ́n máa ṣàdáadáa lẹ́nu ẹ̀sìn bíi tiyín ni? Kò burú kọ́ ọmọ yín lówó jù yín lọ, àmọ́ burú kọ́ gbẹ̀sìn yé jù yín lọ. Nǹkan dọ̀ ọ̀pọ̀lọpọ̀ òbí láàmú. Tọ́mọ bá lówó jù wọn lọ, wọ́n máa gbọ́ Ọlọ́run gbàdúrà wa. Tọ́mọ bá mẹ́sìn jù wọn lọ, wọ́n níbo ló ti gbá wèrè mẹ́sìn, wèrè báwo? Torí ẹ arọ ẹ̀yin obìnrin o, tẹ́ bá mọ́kọ lọ fáwọn bàbá yín, onísúnà ní kẹ́ ẹ mú lọ o. Àtẹ̀yìn táwọn bàbá yín èso ń súnà náà, ó ń súnà ní kẹ́ ẹ mú lọ o. Torí kẹ́ ẹ má máa bí àwọn ọmọ yín ságbàlá bídíà, kẹ́ ẹ máa bí ma sínú àgbàlá súnà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó sì dájú pé àìmọ̀kan náà ní da àwọn òbí yẹn láàmú tẹ́ fi wá sọ̀rọ̀ ayín dọ̀tá anabi Muhammad sallallahu alayhi wa sallam. Tí wọ́n bá sì sọ̀rọ̀ ẹ lẹ́ fẹ́ràn anabi. Wọ́n tún fún anabi lókì gan, wọ́n lè sọ pé Kọ́lá wọlé, Adéwálé, ń bọ̀ ń bẹ̀. Ẹ̀yin tẹ́ fẹ́ràn anabi, ọmọ mẹ́nìkan wá ti ń ṣe súnà, ẹwà ẹwà wọ́n bá tọmọ mi jẹ́ gan, wàláhì ọmọ bẹ́lẹ̀ tó ti lélẹ̀ nísìn, ẹ̀yin ò sì ní fẹ́ ọmọ yín. Ta ló yẹ kó fẹ́ ọmọ gan? Tó súnà ní àbọ̀ ń bídíà? Ẹ wá wò ránṣẹ́ rí à, ẹ ra àwọn bídíà bá ń ṣe fìyà jẹ àwọn obìnrin. Wàláhì ó lè wà ń bẹ kọjá pé òní ọmọ bọ́ra rẹ̀, òní ọbọ ọmọ, òní ọgbàlẹ̀, òní ọmọ sanwó sukú ọmọ. Tíyàwó bá tún ṣe kí ni yóò tún búrọ́ọ̀ṣì ẹnu ẹ̀. Sẹ́wọ̀n kẹ́ntì ń ṣe súnà ni á sọ pé bolo ti rí tiẹ̀, ọ̀ ṣàánú ọmọ ọlọ́mọ. Ńgbà tó tó bá bọ ọmọ ṣe kí lọ ránṣẹ́ palákàrà sí, nítorí pé egun rẹ̀ ó déyàn. Ó ń súnà ní ìsìtọ́ bá ṣàṣìṣe, ibikíbi tó bá lọ láyé ẹ̀rẹ̀ ní báyìí bá wí. Yà á ẹbọ súnà lẹ́yìn ó ń bídíà, píríncípù wọn fi ń bọ́ ń bídíà wí. Ó lè ní bídíà tí yóò tí ì débi títí wá dé, ibi tí bídíà tí wá jìn dòde la ti rí i pé àáfi obìnrin ilẹ̀ kọ́ bọ́ ni ni. Ilẹ̀ fẹ́ gbanu bídíà tẹ́ fi fọmọ fún bídíà, ó burú jáì o. Ẹ̀rọ ń bídíà kan nígbà tí ìyàwó ṣẹ̀, ọ wá ní kí ìyàwó ọbọ̀ wò lóru. Òun ti rí ìbọn, òun ti rẹ́ ìbọn yìí sínú omi látọ̀sán, kọ́ máa mú mi ìbọn báyìí láì sómi tí. Ó ní tí ọba mú a jẹ́ pé kíní sàpànà ni ó pa. Ẹ̀yin náà sáà rí kẹ́.